Lára àwọn Yorùbá Nollywood couples tí mo like jù ní Mide Martins àti Afeez Ọwọ́. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ Yorùbá actors, tí ọkọ jẹ́ actor, tíyàwó náà jẹ́ actor. Wọ́n pọ̀: Madam Sajẹ àti Rafiu Balogun, Daddy Ire àti Mummy Ire, Níyì Johnson àti Ṣèyí Ẹdún and so many of them. Afeez Ọwọ́ àti Mide Martins náà, Nollywood couples ni wọ́n. Ohun tó jẹ́ kí n like lifestyle àwọn méjèèjì ni wípé they keep things very simple. Tẹ́ bá wo àwọn méjèèjì dáadáa, ẹ rí wípé wọn kì í show, wọn dẹ̀ kì í tijú láti fi ìfẹ́ hanra wọn ní public. Mo rí fídíò kan tí àwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri of recent, níbi tí Afeez Ọwọ́ ó wà ní location, tíyàwó ẹ̀ Mide Martins tó lọ kí. Ó ti ṣẹlẹ̀ pẹ̀lú Tóyìn Abraham àti ọkọ ẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí náà rí dáadáa. That is example of Nollywood couples tí wọ́n lè jẹ́ role model fún àwọn younger generations tí wọ́n ń bọ̀ lẹ́yìn. A lot of our Nollywood couples are doing very well o, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò praise Afeez Ọwọ́ àti Mide Fúnmi Martins láti fi downgrade anybody o. Mo kàn try láti sọ wípé mo máa ń like báwọn méjèèjì ṣe máa ń ṣe. Their life is so simple and they are silent achievers. They keep things very simple. Ṣùgbọ́n wọ́n máa ń fìfẹ́ hanra wọn gan even outside. Mo dẹ̀ máa ń like bí wọ́n ṣe ń ṣe. At least tá a bá ní kàkà nísìn ní mẹ́ní méjì, á níye ọdún táwọn méjèèjì tí wọ́n ti jọ wà papọ̀, tí Afeez Ọwọ́ àti Mide Martins tí wọ́n ti ń fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Lóòótọ́, láwọn ìgbà kan èṣù gbógun o, ṣùgbọ́n èṣù pòfo at the end of the day, torí nígbà yẹn ìjà tó ṣẹlẹ̀ láàrin Mide Martins àti Afeez Ọwọ́ ó fẹ́ẹ̀ tú marriage wọn. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n apply wisdom, especially Mide Martins. Láti ìgbà yẹn kẹrẹ, tẹ́ bá wo àwọn méjèèjì, ẹ rí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò tún ṣẹlẹ̀, and they are always supportive of each other. Wọ́n máa ń kúnra wọn lọ́wọ́. Ẹ wò gbà tí àwọn méjèèjì tí wọ́n gba award, Afeez Ọwọ́ gba award as the best director ní OAFP award, Ọdúnládé Adékọ́lá Film Productions Award tí wọ́n ṣe ní December. Afeez Ọwọ́ gba award as the best director. Ìyàwó ẹ̀ Mide Fúnmi Martins Abiodun, òun náà gba award as the best actor, female category. So that is to prove wípé àwọn méjèèjì, they are always working hand in hand and they are always working together. Wọ́n dẹ̀ máa ń support ara wọn in so many ways. Gbogbo àwọn productions Mide Fúnmi Martins, àwọn tí wọ́n bá lóye, wọ́n máa máa rí ọwọ́ Afeez Abiodun níbẹ̀ dáadáa, because number one, Afeez Abiodun ló máa ń direct ẹ̀, òun ló máa ń ṣe kòkárí ẹ̀. Àwọn Nollywood actors tán bá ń fẹ́ra wọn, most of them, ìfẹ́ wọn ò kí ń pẹ́ for so many reasons tí mi ò fi blame anybody. Mi ò blame ọkùnrin, mi ò blame obìnrin, ṣùgbọ́n many Nollywood couples, ìfẹ́ wọn kì í pẹ́ torí wípé challenges yẹn pọ̀ o. Ọkọ àtìyàwó jọ ń ṣiṣẹ́ kan náà, kò wá tún ṣiṣẹ́ ọ́fíìsì o, iṣẹ́ fíìmù tí wọ́n lè sọ wípé ọkọ àwọn nídìí ẹ̀ ní Ìlọrin, tí wọ́n nídìí ìyàwó l'Ékòó, àwọn ọmọdé wà ní Ìbàdàn. Ṣe mọ̀ wípé challenge ńlá ni? Tí irú ọkọ àtìyàwó bẹ́ẹ̀ tán ò bá fi ọpọlọ sí, marriage yẹn ò ní pẹ́ tú. But when we have Nollywood couples tó jẹ́ wípé even láàrin gbogbo challenges àti dùgbẹ̀dùgbẹ̀ lóríṣiríṣi tó ń mì, ṣùgbọ́n tí wọn ò jẹ́ kó jábọ́, irú marriage bẹ́ẹ̀ ló máa ń work láàrin àwọn tí wọ́n bá jẹ́ Nollywood actors tí wọ́n wá fẹ́ra wọn sílé. Mummy Ire àti Daddy Ire, I like their lifestyle too. Wọ́n ń ṣe dáadáa. Madam Sajẹ àti àwọn tiẹ̀ ti dàgbà náà. Màmá Jọkẹ́ Silva àti bàbá Olú Jacob, àwọn náà ti dàgbà. Ẹ wò fẹ́ wọn láti ìgbà tán ti bẹ̀rẹ̀ títí tí tán fi dàgbà báyìí. Ẹ wo Níyì Johnson náà àti ìyàwó ẹ̀ Ṣèyí Ẹdùn and so many others tí mi ò rántí láti dárúkọ, but mo kàn fi Afeez Ọwọ́ àti Mídéfúnmi Martins ìyàwó ẹ̀, mo fi wọ́n ṣe example nínú fídíò yìí. Ọlọ́run kó má bàa fẹ́ ẹnìkankan jẹ́ nínú wọn o, àmín.